Aláròye máa wí o.
Ọlọ́pàá mẹ́ta dèrò ẹ̀wọ̀n ní Kwara, èyí lohun tí wọ́n ṣe. Ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju àwọn ọlọ́pàá mẹ́ta kan, Káyọ̀dé Abiodun, ẹni ọdún 47, James Emmanuel, ẹni ọdún 42, àti Òní Philip, ẹni ọdún 35, ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé lórí ẹ̀sùn ṣíṣe ikú pa akẹ́kọ̀ọ́ Kwara Poly kan, Abdulyekin Abdulkoyum, tí wọ́n fi kàn wọ́n. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí la gbọ́ pé akẹ́kọ̀ọ́ náà kú sílé ìwòsàn lẹ́yìn tí wọ́n ní àwọn afurasí ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà lé e tí wọ́n sì yìnbọn fún un. Ọjọ́ 14 oṣù kẹwàá níléeṣẹ́ ọlọ́pàá Kwara kéde pé àwọn ti gbaṣọ lọ́rùn àwọn agbófinró mẹ́ta náà lẹ́yìn tí wọ́n parí ìwádìí wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìwájú onídàájọ́ Felicia Shaba ni wọ́n wọ́ wọn lọ tí wọ́n sì ń ṣomi lójú bí egbére nígbà tí wọ́n ka ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n sí wọn létí. Agbèfọ́ba Ọlájídé Emmanuel tó mú ìwé ìpẹ̀jọ́ wá sí kóòtù sọ pé, "Olúwa mi, ìwádìí fi hàn pé Káyọ̀dé Abíọ́dún, James Emmanuel àti Òní Philip lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣekú pa Abdulyekin Abdulkoyum. Ìwádìí fínífíní tá a ṣe tún sọ ọ́ di mímọ̀ pé àwọn afurasí mẹ́ta tí wọ́n jẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí kí wọ́n tó gbaṣọ lọ́rùn wọn yìí fi ibi iṣẹ́ wọn tó jẹ́ agbègbè Fàtẹ́ sílẹ̀, wọ́n sì lọ síwájú ilé ẹ̀kọ́ Champion níbi tí wọ́n ti dá Abdulyekin Abdulkoyum dúró." Ó tún sọ síwájú sí i báyìí wípé, "Ìwọ Òní Philip sọ pé ó lé Abdulyekin Abdulkoyum lọ lábẹ́ ìdarí Káyọ̀dé Abíọ́dún, ó sì fi sílẹ̀ nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ láti wá sọ fún Káyọ̀dé Abíọ́dún àti James Emmanuel." Lẹ́yìn gbogbo atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, onídàájọ́ Felicia Shaba pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju àwọn afurasí náà ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílùú Ìlọrin. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ míì. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.